Ao yrɔnkpa wla zibia, ɔ wla tawakɛ, ɔ wla ŋmɛwu, awa ju na ya kanɛ na, awa ba ibla doka. Blɛ di se gba Marie, a ju na ya kanɛ na, awa ba ibla doka o. Théo le Noble, mon producteur, ase o de français. Ọgbà yebo yebo blɔbu mu ade ende ublɛ o nyɔ mama blɔbu la de ye jrɛ o. Ye blɔbu mu de ye jrɛ o. Ma jɛ ye blɔbu mu de ye jrɛ mɔ blɔ nyɔ ju gbɛzɛ bo mɔ kpa de kpaka nya ble. Tere taba mɔ dáhùn. Ọmọ nẹ wlɔbu wɛ wlɔ nẹ wɔ ŋun ama. Àtúnyìn ọ̀yẹ́ o gbàmà. Yun ṣá. Àṣẹ o màmá. Àwọn mi lọ́gọ́ mọ́ dáhùn. Ẹnẹ mi màgọ́ mọ́ dáhùn. Ìlọ́gbà ya gbàmà ni ìyá wọn máa wù mẹ́ ẹ̀ máa. Gbọ́ Yvonne. Bí ayé wúlá náà kàwá sẹ́yìn. Túbọ̀ bilẹ̀. Nẹ́ẹ̀dá ló gba ya gbàmà. Àwọn máa wù àwọn sọ̀rọ̀ àwù mọ́ òwe yó. Veronica o. Nyùsẹ̀ bá Veronica o. Nyè àwọn sọ̀rọ̀ àwù o. Ẹ̀jẹ̀ ŋmẹ̀wù jẹ́. Ẹ̀jẹ̀ ŋmẹ̀wù yé ta yọ ẹ̀nọ. Gbọ́dọ̀ ŋmẹ̀wù ló gba ipa wẹ̀ ìṣòwò. Pa wẹ̀ ìṣòwò àwọn ẹ̀wẹ̀ ya blọ àwọn ẹ̀ ọ̀nyọ̀ bọ̀ ní anyọ̀ bọ̀ bọ̀ àkùrọ̀ yàn sùn bọ̀ kùrọ̀ wọn àpò àyẹn. Àwòká. Àwòsì yọ̀ wù mẹ́ o jẹ́ o. Ẹ̀jẹ̀ ŋmẹ̀wù o. Ẹ̀jẹ̀ ŋmẹ̀wù o. Má tó di anaya ká ní anáyé de o bí àkàgbà bí ẹ̀yà kúrò náà jẹ́ ní kàgbà jí o. Bẹ́sẹ̀ kúrò náà ibodè. Bẹ́sẹ̀ kúrò náà ibodè. Mayẹ bẹ́sẹ̀ kúrò náà ibodè. Mayẹ natu we. Natu de bank. Asẹ́ o ló kpaya glama. Do Janet. Do Janet mọ́ dáhùn ndé wù máa bá wọn má wù àwọn sọ̀rọ̀ àwù mọ́ wé yo. Nyàdó wíwúra mẹ́wù ẹ̀ wúrí ẹ̀jẹ̀ wọn so. Dẹ̀ ipa ìṣẹ̀ wọn so. Tọ́dí ní wọn so. Tosi mɔ dé wúlɔ bó wlɔ blu o wlɔ blu o na ya kana de wlɔ bó ŋmɛ wu o awusɛ de. Vivi Naya, Chantal Naya, mɛ ŋmɛwu no kpa ya design no. Yo da Betty, Isabelle Victoire de Dieu bo ŋmɛwu. Ŋmɛwu no kpa ya we kwe ya bla di se wa Maria Banyo. Ɔblɛ, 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 ɔblɛ. Brother Jesus, awusɛ o. Ọgbà yebo ye yebo ŋmɛwu yìnyín o. Ọgbà yebo yebo ŋmɛwu mu a o. Nyɔ asa dɛ kɔ yi ni abo ŋmɛwu awusi edze. Banu ni abo ŋmɛwu awusi edze. Wuli ɛdze wo ni abo ŋmɛwu awusi edze. Tɔdi ni alu abo ŋmɛwu o ma. Nyɔsa ŋmɛwu lo wọn bɛ ya bua o ma. Nyɔsa ŋmɛwu lo wọn bɛ ya bua awusi edze. Iye klama dade. Yɔ bojú gbé bo bojú gbé ẹjú yẹ gbé bo. Bo bojú gbé bọ̀ mú pambo dé ẹ bojú padà dé ju yẹ mọ̀ gbé bo dédé. Tòtí anaya jí o, klama jí o, bẹ́ẹ̀ àkàwà jí ọ̀yá o gbé bo o. Àwọn ọmọ yẹ wúlò dé we aránṣẹ́ dìge mọ́, dúdú àyè òbí àkàgbà, bí ẹ̀yà wúlò náà àkàgbà ṣe yìí mọ́ dáhùn o. Ọ̀gbọ́n yẹ wo ìjì sọ́wọ́ tiẹ̀ yẹ wẹ́ ó dé yẹ jrẹ dé yẹ jrẹ dé yẹ jrẹ dẹnu àwọn máa ń yọ. Ọgbọ́n yẹ wo yẹ yẹ wo mẹ́ ó mu à ó má jẹ́ yẹ wo mẹ́ ó mu lọ́sẹ̀ yìí tiẹ̀ burú àmọ́ yẹ wo mẹ́ ó mu à yé. Ọgbọ́n yẹ wo yẹ kúrọ̀ náà jì zọ ẹ má nyọ kúrọ̀ náà jì zọ ẹ bila wuli yẹ zọ ẹ má nyọ yẹ wo mẹ́ ó mu à yé. Yebo ye yebo ye yebo ye yebo ye yebo ye mande wulẹ gblẹ boya. Mɔni gblɛ ɔyɔn yu priazɛ. Mɔni bo dun bo j'étais le premier. J'étais le premier là-bas à la radio ma. Bla wɛ mɔ yɔ kpa bla wɔ. Mi filɛ petit vejo we. Le ye di anu azɛ. Dise gba bla ye wɔ o mama. Bla dise gba bla ye wɔ e mama. Ma dɔ de vejo le la ba ma bonu. Donaya bonu o nu. Dodana ya bonu o mama.